This Seunistkey. Learn how to forgive. No dey take revenge, no matter anything wey happen.
Because see, I lost your things now. You want to collect it back. You do many wahala, aching people they beg you for me now. You the swear in the name of Allah. You the swear in the name of God. You say you go collect your things, but you know say you know be God. What we could do to beg you now? Remember, say we be water. If you take revenge of me now, I can help you tomorrow. Oh, ọmọ ènìyàn má ṣe gbà ẹ̀san, ọmọ ènìyàn má dá lóró, ọmọ ènìyàn má ṣe gbà ẹ̀san, ẹ̀san ń bọ̀ wá ké. Ọmọ ènìyàn má ṣe gbà ẹ̀san, ọmọ ènìyàn má dá lóró, ọmọ ènìyàn má ṣe gbà ẹ̀san, ẹ̀san ń bọ̀ wá ké. Oh, no, eh. Kí wọ́n kó bá rí mi lónìí, you can still meet me tomorrow. You never know where we go flourish when it is tomorrow. If I no help you today now, I can help you when it's tomorrow. Never because small things, spoil things in the future now. Oh, yeah. Ọmọ ènìyàn má ṣe gbà ẹ̀san, ọmọ ènìyàn má dá lóró, ọmọ ènìyàn má ṣe gbà ẹ̀san, ẹ̀san ń bọ̀ wá ké. Ọmọ ènìyàn má ṣe gbà ẹ̀san, ọmọ ènìyàn má dá lóró, ọmọ ènìyàn má ṣe gbà ẹ̀san, ẹ̀san ń bọ̀ wá ké.